Tọ́ àbá àgbà Chief Sunday Igboho, wọ́n sọ wá àdúrà Hajj Abdul Wasi. Akí àwọn àbáwá àgbà oníwàásí ní ìkàlẹ̀ tí àwọn náà wọlé, wọ́n wọlé papọ̀ mọ́sìkò tí àwọn àfáà wá sí kíni tí àwọn náà wọlé. Nasitu ismahum manilezi yaskuru ní ismahum. Tọ́ àwọn bàbá wa àgbà.
Aṣáìkù.
Àwọn bàbá wa àgbà Àṣeyọ̀.
Sórí ọlá.
Àbáwá àgbà Abdulhamidi.
Sórí ọlá.
Sórí ọlá.
Àdúrà ń gbà.
Anakumulọ. Àríwá àsíjà bí àdá sárígodo. Àwọn ni wọ́n wọlé o, àwọn ni wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́. Sẹ́ẹ̀rí wọn pọ̀ àbá tí wọ́n jókòó tẹ̀lé ara wọn yìí. Láìla àwọn kìnìún àfáànù.
Ahlan bikum wa sahlan.
Àwọn kìnìún àfáànù.
Julusatuna. Julusatuna.
Ìjókòó tòní.
Julusu qawiyatun.
Wọ́n máa ń sọ pé àwọn nǹkan kan ò ṣẹlẹ̀ rí. Ọmọ ní kí ni kí lójú ò tí ì rí.
Julusatuna.
Ìjókòó tòní ò ṣẹlẹ̀ rí o.
Kanat julusu qawiyatun. Julusatuna. Kanat julusu qawiyatun.
Ẹ bá ní calm down, ẹ bá ní calm down.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó ní àsìkò tá a wà yìí. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tó ní mo dún pọ̀ lálẹ́ yìí. Èmi máa ń láì kékeré lọ sí ibi tí àwọn àlùfáà mi bá wà. Àkọlé tí wọ́n fún yàn yóò dàbí ìgbà tí wọ́n gbé gbogbo ilé ayé fún yàn ni. Àwọn ti táìmù jọ kan, bàbá mi mú tí wọ́n ṣe wá sí lọ́wọ́. Mo ti máa ń mọ́nítọ̀ gbogbo àwọn àfáà tí èèyàn bá ń tó bá ṣe wá sí lọ́wọ́ tàbí wọ́n ṣe nǹkan lọ́wọ́ tẹ́ bá bá wọn. Tí wọ́n bá wá rí èèyàn tí ń bọ̀, wọ́n sì dá wá sí ẹ̀dùn, wọ́n wá gbé àpọ́nlé fẹ́ nìyẹn. Kì í sábà wọ́pọ̀ níbi àwọn èèyàn míì bẹ́ẹ̀. Àwọn àfáà ni wọ́n sábà máa ń ṣe kínní. Ọlọ́run ní jẹ́ parí àfáà mi. Ọlọ́run ní jẹ́ dúró tì í. Inú mi dùn pé mo wà ń bí lálẹ́ yìí. Tí mi bá sí níbi tí wọ́n bá ròyìn fún mi, inú mi ò ní dùn. Ọlọ́run ní jẹ́ parẹ́. Torí pé àfáà wa yìí, gbogbo nǹkan tá à ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá, wọ́n sà mọ́nítọ̀ ni wọ́n mọ̀ dà gbàgẹ́ńbẹ́ tó ń lọ nú omi tó ń ṣàdúrà pé ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ ṣubú, ìyà tí ń jẹ Yorùbá ti tó, Ọlọ́run gba Yorùbá yìí là. Ó máa ń dùn gbogbo àwọn ọmọ Yorùbá máa pè mí pé àfáà wa kan bẹ, àṣé èèyàn ní bẹ lẹ́yìn òrò tó rò fi dún. Àfáà mi, Ọlọ́run jẹ́ jábọ́ láéláé. Gbogbo ẹ̀yin àfáà pátápátá tí ẹ̀ ń bá wa ṣàdúrà lórí ọ̀rọ̀ Yorùbá pé kí ìlọsíwájú ọbalẹ̀ Yorùbá, pé ìyà tí ń jẹ Yorùbá tó ẹ̀ ní tán láéláé. Nígbà tí ẹ bá ṣàdúrà títí tí ẹ bá gbé wa délẹ̀ lérí àníwá yìí ti láéláé. Ọlọ́run wa ní jẹ́ kó kọyọ́ parẹ́, Ọlọ́run ní jẹ́ kó kọyọ́ parẹ́. Ẹ mọ̀ wà ní, ẹ mọ̀ wà ní ojú ọ̀dẹ̀ ní tì láéláé. Gbogbo ìgbà yòówù tí ayé bá ń jáyé, tí gbà bá ń jẹ́gbà, ẹ ní mọ̀sáré ọmọ láéláé.
Àmín.
Ọlọ́run ní gbàsẹ́ lẹ́nu yín.
Àmín.
Torí pé àfi olórí burúkú èèyàn lọ sọ pé ta lẹ́yìn àfà. Gbogbo àdúrà tẹ́ ń gbà lórí wa ní ń gbà. Àdúrà tí ẹ̀ ń gbà yẹn, àwa mọ̀ lára pé mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, mo ń rí àpẹẹrẹ pé àdúrà yẹn ń gbà. Mo ń rí dáadáa pé àdúrà yẹn ń gbà. Nígbà tí àáfàá wa yìí nìkan lèmi ń fọkàn sí, nígbà mo tún wá rẹ̀ yẹn àáfàá mi tẹ́ tún jágbàgbà, àyà mi tún wá di púpọ̀ lálẹ́ ìkẹ́ pé àṣẹ nǹkan tá à ń ṣe abájọ náà bẹ́ẹ̀ wọ́n bá fẹ́ gba bìkan yọ, Ọlọ́run dìbẹ́. Táwọn tá bá gba bìkan yọ, á sáré pé Ọlọ́run kàn dìbẹ́ ni. Ẹ ò gbà tí wọ́n dá wa lọ́nà ọjọ́ yẹn, ọjọ́ burúkú lọ́jọ́ yẹn tí àwọn DSS àtàwọn sójà yẹn dá wa lọ́nà. Tí ì bá yẹ pé ọjọ́ Jímọ̀ lọ́jọ́ yẹn, àdúrà yẹn àfa wa ń gbà mí. Wọ́n ti páàkì helicopter tó fi gbé mi d'Àbújá ńjọ́ yẹn, tọ́lọ́run rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí a ṣe ń lọ́nu ọkọ̀, wọ́n á sọ fún ẹ̀gbọ́n mi àtàwọn tó tẹ̀lé mi pé àwọn bíbí yìí wọ́n fẹ́ mú wa ní o. Bá a ṣe ń gba ibìkan náà kọkọ̀ bí blọọkù wa àkìí ṣe ṣé kìíní ọ̀wá ní bọ́ńtọ́ dẹ̀ kúrò gbogbo náà kò mọ̀ lọ́wọ́ wọ́n tó 60. Ọlọ́run rí mi, mo wá rí i pé àdúrà yẹn ń gbà. Ẹ̀mí yẹn kàn wọnú mi pé bọ́ọ̀lẹ̀ tí wọ́n bá wọn jà kó sí ní ó ṣe àbábọ́lẹ̀ bá bọ́ sọ́lẹ̀. Àfi bí Ọlọ́run ṣe fi nígbà tí yẹn fi ẹgbàá yọ ẹ ẹ yẹ ọ. Wọ́n bá ń sọ̀rọ̀ fún wa àfa ẹ̀ ní jábọ́ láéláé.
Allahu akbar kabir. Àmín.
Mo fọlọ́n búra, àdúrà yẹn gbà. Èmi ò rí irú ẹ̀rí kí ẹ̀ mọ gbàdúrà kọ́ dẹ̀ mọ ṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Tá a bá ṣe nǹkan mìíràn tá a rò wípé kìnnì kan báyìí, Ọlọ́run ó sọ pé èmi ni mo sọ bẹ́ẹ̀. Ọlá àwọn tí ń gbàdúrà fún tó sọ wọn ti sọ nù, kò sí nǹkan kan.
Allahu akbar.
Ọlọ́run ní jẹ́ tán àfa.
Àmín. Àmín.
Ẹ rí i pé Nǹkan tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ìkọ̀sẹ̀lẹ̀ yìí, torí pé ẹ̀ ń sọ fọlọ́run, ẹ̀ ń sọ fọlọ́run pé ìyà tí ń jẹ wá tó, ìyà tí ń jẹ Yorùbá. Kìí ṣe mi mò ń ṣe gbogbo tí mò ń ṣe yẹn, ìmọ̀ sí Ọlọ́run àti tẹ̀yìn àfa àtẹ̀ǹpẹ̀, torí èmi ò màdúrà gbà, mi ò jí kí kọ́lọ́run sí àná yìí, mo fọlọ́run búra. Bẹ́ẹ̀ lẹ́sìn wò mí, mi ń lọ ilé olóògùn kankan, mi sẹ́gbẹ́ àwọn kankan, Ọlọ́run nínú mi. Mo máa ń so ògùn, mo jogún bá ògùn lọ bàbá mi ni o, paraku ògùn, mo lóògùn, mo mọ́ ń kọ́ ògùn kan tí ìṣeré ti lọ. Ṣùgbọ́n ọ̀pẹ ẹlòmíràn ní mo ṣe ìyàwó báyìí, mo ṣàwó báyìí, mi ò ṣe nǹkan. Mo wá close mọ́ àwọn àfa àtọ́kọ̀ jù. Láti kékeré mi mo ti close mọ́ àwọn àfa. Mo súnmọ́ àfa gan ni o. Tọ́lẹ̀ jẹ́ pé èmi mọ̀ pé àwọn àfa gan nífẹ̀ẹ́ mi tó pọ̀. Ọlọ́run ní jẹ́ tán láéláé. Ọlọ́run ní jẹ́ tán láéláé.
Àmín. Àmín.
Gbogbo àdúrà tẹ̀ ń gbà lórí wa nígbà. Bẹ́ẹ̀ bá rí mi tó lóun ò rí yẹn, òkú ní ọmọ rí láéláé. Bẹ́ẹ̀ bá wá rí yín, tó bá lọ́lọ́wọ́ fàṣẹ sí lẹ́nu, ó ti ya wèrè.
Bẹ́ẹ̀ni.
Àdúrà tẹ̀ ń ṣe fún mi, mò ń rí i pé nígbà lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run á ní jẹ́ tán láéláé.
Àmín.
Inú mi wá dùn bí lálẹ́ yìí. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ń ṣàdúrà fún wa, ohun tá à ń ṣe yìí, wèrè èèyàn ní ó sọ pé ọ̀sán àfáà lẹ́yìn wa. Wàláì, wèrè èèyàn ní ó sọ pé ọ̀sán àfáà lẹ́yìn wa.
Wàláì.
Bẹ́ẹ̀ bá ti ẹ̀yìn àṣẹ̀ṣẹ̀ rí lálẹ́ yìí pé kì í ṣe àfáà wa nìkan ní ń jagun fún wa ni. Mo wá rí i pé bí àfáà ṣe ń ṣe àdúrà, ìdùnnú ìdùnnú pé ìkẹta àwọn ń ṣàdúrà lé lórí, Ọlọ́run gbà á, inú wọn wá dùn, àwọn èmi náà fi wá gbéra jó yẹn pé àwọn èèyàn tí a rèé. Ara mi balẹ̀ kí n lóde kí n lò ṣẹ́jú 5 rí. Tí n bá jókòó láàrin ìṣẹ́jú 3 mo ti yá dànù. Mo ti wà ń bí, ẹ rí i pé bàbá ẹ dé bá mi ń bí ni. Inú mi sì ń dùn lórí ìjókòó yẹn. Bàbá mi ni mo kàn jó, mo ní mi ìtọ́jú bàbá, mo wà pẹ̀lú yín lálẹ́ yìí, Ọlọ́run ní jẹ́ ẹ tán.
Àmín.
Ọdún eléyìí Ọlọ́run ní ṣe ní àṣemọ́.
Àmín.
Ọdún tí ń bọ̀ tá a bá fẹ́ ṣe mọ̀lúdì nàbí wa ń bí báyìí, mo nígbàgbọ́ pé lágbára Ọlọ́run àwọn ọba wa àti àwọn èèyàn ńláńlá láàyò jókòó sí bí báyìí.
Àmín.
Pé a ti Yorùbá ti wà lómìnira tó dáa. Ilẹ̀ Yorùbá ti dáa jù báyìí lọ.
Àmín.
Àlàáfíà ti wà fún wa.
Àmín.
Àdúrà yín tẹ̀ ń gbà yẹn, bẹ́ẹ̀ sì ń gbà kọ́lọ́mbà apá gbogbo àwọn Fúlàní tí ń ṣe jàmbá fún wa, kọ́lọ́mbà apá wọn rẹ̀.
Àmín.
Kọ́ wá gba òmìnira tó dáa fún Yorùbá.
Àmín.
Ẹ̀ tún mọ bá a fi kún àdúrà yẹn. Èyí tẹ̀ ń gbà ń gbà o. Àwa sì mọ, àwa ó yé èmi àtàwọn tá a jọ ń ṣe wàhálà pé àdúrà yẹn ń gbà. Torí pé à ń rí àpẹẹrẹ àdúrà yẹn ní gbogbo nǹkan tá à ń ṣe. Ọlọ́run ní jẹ́ tán láéláé.
Àmín.
Ẹ ṣé àdúpẹ́ àfà, ẹ̀ ní jábọ́. Ṣùgbọ́n ẹ̀ ní bínú sí wa, sọmọ pé Ìbàdàn láti wá. A sì gbọ́dọ̀ dé Ìbàdàn lálẹ́ Ìbàdàn. So a wá ṣe ètò owó àdúrà bíi 200,000 fún àfà mi. Ẹ̀ ní bínú, ní ọdún tí ń bọ̀ lágbára Ọlọ́run yóò jù bẹ́ẹ̀ lọ. A fi nǹkan àdúrà tó jù bẹ́ẹ̀ lọ lẹ̀. So ẹ̀ níbi tó gbogbo wàhálà yẹn, a gba owó lọ́wọ́ àwọn olóṣèlú kankan kọ́ bá wọn bètò tá à ń ṣe jẹ́. Tá a bá ti ń gbowó lọ́wọ́ olóṣèlú, wọ́n bà nǹkan tá à ń ṣe jẹ́. Àwa náà ń sọ́ra sí. Kọ́lọ́run lè gbé wa délẹ̀ lérí. So wọ́n bá 200 yẹn kẹ̀ máa manage ẹ̀. So pẹ̀lú ògo Ọlọ́run, ọdún tí ń bọ̀, a gbé gba owó ńláńlá tán, a mọ̀ sọ pé ẹ bàbá, ẹ̀yẹ fi báyìí lẹ, ọ̀yà, ẹ̀hẹ́, ọ̀yà wọlé fi sí. Tó yẹ pé a mọ̀ sọ pé ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn àfa wa tọ́lọ́ yẹn fún wa. Àwọn lọ́lọ́run lò fún wa tá a fi jàjà ṣẹ́gun lórí nǹkan tá à ń ṣe bí ó sì rí nìyẹn. Lágbára ọlá yẹn náà àtẹ náà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ẹ jẹ́ kí n gba tọ̀ ẹsẹ̀. Gbogbo ẹ̀yin ẹni Ọlọ́run tẹ́ wà níkàlẹ̀, mo fi Ọlọ́run bá tó dá mi tó dá yín, mo fi kí yín. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ wà níkàlẹ̀ látẹ̀yìn odi àti nílùú Ọ̀ṣun, mo fọlọ́run bá kí yín. Àlejò tá a gbà lálẹ́ ní, àlejò ńlá ni. Ẹni tó yẹ ká gba irú àlejò yìí, ó ní tí Alukurihani sọ, tí Báíbù sọ, tí ẹsẹ̀ ẹ̀fà gan náà sọ. A rí i pé gbogbo ìwé tí Ọlọ́run ọba sọ̀kalẹ̀, mustamilun ala shaihan. Nǹkan méjì ní gbogbo òwe tí Ọlọ́run ọba sọ̀kalẹ̀ wá preach.
Na'am. Mustamilun ala shaihan.
Ìtàbí mọ̀ pé nǹkan méjì ni pé tá a bá lọ sí inú Suratu Baqara ní verse 110, Ọlọ́run bá sọ ń bẹ̀ pé wà á kí mú sọláàtà wà á tún sàkáàtà.
Akimu salata.
Má jà bá ẹ dákun.
Wà má tukọ̀ dì mú ní àǹfùsì kún mi ní káyírí tajidu indallahi.
خيرا وأعظم أجرا واستغفروا الله.
Olóyè ẹ̀dúrólẹ́gbẹ̀ẹ́ mi kẹ́ tó wá lọ. Ní tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kọ́ káàkiri gbogbo àgbáyé. Tí gbogbo torí gbogbo àwọn àbá alágbàáyé la sọ fún ọ̀jọ́ lóye Sunday Igboho tó bá ń wà pé ákàntì èmi wájú ni èmi kàn ń ṣe agbẹnusọ ni. Díẹ̀ nínú àwọn àbá alágbàáyé la rí níkàlẹ̀ yìí o. Làwọn bàbá wa tí wọ́n wà níkàlẹ̀ yìí o. Làwọn ẹni Ọlọ́run tí wọ́n wà níkàlẹ̀ yìí o.
Ó ti ń hàn káàkiri àgbáyé.
Bàbá wọn olóyè, nǹkan méjì ní gbogbo ìwé tọ́lọ́ ń sọ̀kalẹ̀ àti ẹsẹ̀ fa, nǹkan méjì náà wá preach. Òun náà ni ìrẹ́pọ̀ èèyàn láàrin àtọlọ́hun àkọ́kọ́ nìyẹn. Ọlọ́run sọ pé wà á kí mùsọ̀láta wà á tún sàkátà.
Wàá tún sàkátà.
Àárín èèyàn àtọlọ́hun ni wà á kí mùsọ̀láta wà, ìmọ̀sìn náà nìyẹn. Ṣùgbọ́n wà á tún sàkátà àti wà á má tún kọ́ dì mọ́.
Ní anfusikum min khairin.
Ìyẹn
Tajiduhu inda Allahi.
Méjèèjì yẹn sàkátà lọ ní ká yọ láàrin àwọn èèyàn síra wa lọ́yìn, ká lè fi kúnra wa lọ́wọ́. Ẹni tó kù díẹ̀ káàtó fún ká ràn lọ́wọ́ lọ́lọ́run fi ní ká yọ sàká. Wà má tukọ̀ dì mọ́ ní àwọn fúnṣe kan mí ní ayé
Min khairin tajiduhu inda Allahi.
Ọlọ́run ní tó kálukú tẹ́ bá tún wá sí láàrin ara yín síra yín, ó bá níwájú Ọlọ́run.
Inna Allaha bima
Ẹnu tí mo fẹ́ lò nìyẹn, nǹkan méjèèjì yẹn. Mo wá rí wà má tukọ̀ dì mọ́ ní àwọn fúnṣe kan mí ní ayé pé ntẹ́ ẹ bá ṣe láàrin ara yín, ẹ bá wájú Ọlọ́run.
Min khairin.
Àbá mélòó ló ṣe tán àti ran ẹnìkejì lọ́wọ́? Pásítọ̀ mélòó ló ṣe tán àti ran ẹnìkejì lọ́wọ́? Babaláwo mélòó ló ṣe tán? Ẹ̀sìn mẹ́ta ta ní Nàìjíríà nìyẹn ló ṣe tán. Àwa rí ẹnìkan tọ́lọ̀ ń kẹ́, tọ́lọ́wọ́, tọ́lọ́lá, Ọlọ́run ti dá lóhùn. Ìdí ọ̀jẹ̀ kọ́ ni ò rí. Ọwọ́ àfi ẹ̀mí rẹ̀ lẹ̀. Nítorí ọkọ̀ ṣe mí lè mọ̀ nìyẹn o. Èmi kì í gbà fún yàn. Kí tó lè gbà fún yàn, wàá jẹ́ aláàánú mẹ̀kúnnù, wàá fẹ́ tẹlómi ìmọ̀ tiẹ̀. Ọlọ́yẹ̀ nàdúró yìí, mo ti fún ọ rí láì mọye ìgbà. Tọ́ba ó ṣe ṣe kán rí, ó ṣe ṣe kán mọ́ rí. Ẹ̀yin tẹ́ mo ti bú wọn rí lórí social media. Táwọn èèyàn pẹ̀lú pé ọ para rẹ, ọ ṣe gbà wọn ni ẹ ti ẹ̀jẹ̀ ọ̀pá mi ná. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá bíbí ṣe jẹ́ rẹ̀ tó wá mú jáde látara wọn, wọ́n wò pé ṣé èèyàn lélẹ́yìí àbí
Àbá mi èèyàn. Sẹ́wọ̀n ni àbálìjẹ̀ nù.
Ẹni Ọlọ́run bá ti kẹ́kọ̀ọ́ kì í fẹ́ kú mọ̀. Ẹ tó ní mọ́tò tó nílé, àwọn ẹbí rẹ̀ ò sí ní Nàìjíríà, wà lókè òkun, kí ló fẹ́ jẹ́? Ṣé báwo là ń dààmú? Àwọn abẹ́yẹ kábìrì àwọn ṣe sacrifice pé gbogbo ibi tí yóò bá já sí àkùkù jẹun náà kánú náà tẹ́lẹ̀ dábàá máa lọ ká máa lọ ẹ tí jẹun tó wù. Irú ẹni wá fi ẹ̀mí ara rẹ̀ pé ibi tí yóò bá já sí agbọ́dọ̀ ẹ olórí ibú èèyàn ni ò ní tán sí irú ẹni bẹ́ẹ̀ lọ́rùn.
Olórí ibú èèyàn ni ò ní tán sírú ẹni bẹ́ẹ̀ lọ́rùn.
Ntí èmi rí tí wọn ò bá rí, ntí mo rí ni mo ń sọ lálẹ́ yẹn. Ẹni Ọlọ́run wàláwù yà kàtàsù bí ráhámàtì yìí máa ń yà sáà.
Wọ́n yà sáàhù.
Kò sáré tó lọ́wọ́ lè dúró sí lára.
Na'am.
Ó lè má jẹ́ àbá àkọ́ má jẹ́ pásítọ̀, tọ́lọ́wọ́ sì máa wà lára rẹ̀. Kódà ó lè jọ̀lọ́ sí. Tá a bá ti wá rí lára rẹ̀, ẹ má jẹ́ ìtòrí pé mo ti tàbọ̀já mo gbó. A gbọ́dọ̀ gbà fún tí ń bẹ lára yẹn. Àwọn kan sọ ń pè mí sọlóye Sunday Igboho lẹ́ ń tẹ̀lé, ẹlẹ́bọ lẹ́ ń tẹ̀lé. Oníwọ̀n tó ń ṣẹlẹ́bọ, èèyàn mélòó ọ̀ràn lọ́wọ́? Èèyàn mélòó dìde látara rẹ̀? Wọ́n yìí ṣẹlẹ́bọ dandan rẹ̀. Nínú tọ́lọ̀ ní ẹwà ṣe láyé, inú olóye ló ń ṣe láyé, ìwọ ń pariwo ẹgbẹ́ Ọlọ́run, ẹgbẹ́ sọlọ́, ẹgbẹ́ sọlọ́, ọkà ń pariwo sí lọ́wọ́ lọ́wọ́ rẹ̀ yẹn lọ́wọ́. Sọ wá ń ṣiṣẹ́ Ọlọ́run báyìí. Olóyè, nǹkan ò ní sẹ̀mí yín.
Kò ní sẹ̀mí.
Nǹkan ò ní sẹ̀mí yín.
Ẹ sàmì jẹ̀ náà.
Nǹkan ò ní sẹ̀mí yín. Ìjọ tí mo lọ sílé olóyè, àwọn èèyàn ni wọ́n pè mí. Kódà ọ̀gá ọlọ́pàá kan wá láti, ó pè láti Ondo State. Ó ní àfọ ẹ̀ dákun, mo fẹ́ kẹ́ ẹ lọ rí olóyè, ẹ̀yin àti kẹ́ ẹ jọ sọ̀rọ̀ wọ́n náà wọ́n. Àwọn ń pè mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ pé èmi kì í lọ ní olówó o. Èmi yìí wá ẹni tó lọ́n bá ti kẹ́, because èyí tí àwọn èèyàn ti gbèsè wọn lẹ́mìí pé bùkátà náà máa lọ gbé bá àwọn èèyàn àti lọ́ba tí wàá rẹ́ lómi tó dé, a máa lù pé ọwọ́ àtọ̀rọ̀ owó ni nísinsìnyí lè yí lọ nìyẹn. Nígbà tó wá pè mí, máa fẹ́ ah ṣebí títì ni mo fẹ́ títí tó wọ́n bá lọ. Ìdí nù tí ọ̀jẹ̀ ń jẹun nígbà mọ́ wá. Mi ò fẹ́ gbowó, mo ti nípinnu pé tí mò ń lọ yìí o, mi ì ní gbowó, mi ì ní jẹun. Mo ní mi ní gbowó, mi ní jẹun. Ṣùgbọ́n olóyè àwọn fagídí fún mi lówó níjọ́ náà.
Mo wá sọ kíní kan lọ́jọ́ náà lọ pé kí lájú kò lọ́dọ̀ yín o. Mo ń lọ sọ́dọ̀ àǹtí mi yẹn nu bá ṣe bẹ́ẹ̀ dé ẹ dàpọ̀ á nìyẹn. Àǹtí mi tó ṣe bẹ́ẹ̀ dé lọ́jọ́ náà lọ́nu. Mo wá dọ̀dọ̀ wọn, wọ́n wá sọ nǹkan kan tó yà mí lẹ́nu. Wọ́n wá ní Olóyè Sunday Igboho, sísá wa kan ó wà ní Texas, òun àtọkọ rẹ̀, àwọn mẹ́fà náà kó Nàìjíríà lọ́jọ́ kan náà, wọ́n sì ti ibẹ̀ náà ń gbé dìsìn. Wọ́n wá ní shopping complex kan ní tipa garage kan ní ọ̀dọ̀ yín yẹn, èmi ẹ̀ pé mi ò mọ̀ náà. Akala Express nìbàdàn. Wọ́n ní àwọn area boys wọ́n bá gbé sọ́ọ̀bù wọ́n ti lè kó kan tí wọ́n wájú náà, wọ́n ti gbogbo rẹ̀, wọ́n bá ń dààmú kiri. Wọ́n ní tí mo mọ̀ pé olóyè làwọn lọ bá pé bí gbogbo yẹn ṣe ń fi owó tó ń gba owó ńláńlá lọ́wọ́ wọn pé káwọn area boys kan tó sí. Wọ́n lọ́lọ́yè ọ̀gbà nǹkan kan lọ́wọ́ pé ẹ lọ sí ṣọ́ọ̀bù àwọn ọmọ yẹn. Mo ní subuhana àti èmi ń sin ẹni tí mo sọ fún àti ibi mo wà àtọ́jú ọ̀nà ni.
Ẹ̀sìn náà.
Tí ọ̀yẹ́ wọn lóye tẹ́lẹ̀. Wọ́n ní olóyè làwọn wá nọ́mbà wọn pé ẹja kan kò ní títí Sunday nọ́mbà Sunday Igboho. Wọn làwọn àwọn kẹ́kọ̀ọ́ wọn lórí fóònù. Wọ́n sọ pé ah sista ẹ má wọ̀ọ́dì, wọ́n á sí lọ́la náà bá sí ẹja. Nígbà wọn sọ pé àwọn sì já ẹnìkan kan ò sì disturb àwọn. Wàláì ẹ̀ náà jókòó yẹn. Àbí ẹ̀dìdẹ ẹ̀dìdẹ. Wọ́n láwọn ṣe rántí. Níbi
Ẹ̀yin ọ̀tá Yorùbá tó rí wọn. Ẹ̀yin ọ̀tá Yorùbá, ẹ̀yin Sunday Igboho.
Torí ibi tí wọ́n ń lọ, ẹ dákun nínú, ẹ dákun torí ibi tẹ́ ń lọ. Bàbá mi àgbà láti ságbà nílùú Kiri.
Fàtíà.
Ṣéèwù tí ìjọba wa ní kéwú.
Nínú àwọn ọmọ kéwù wọn.
Nínú àwọn ọmọ kéwú wọn.
Ẹnìkan ń bẹ nínú wọn, Ìgbòho ni.
Ẹnìkan bẹ nínú wọn, nínú wa Ìgbòho ni.
À ń pè ní Abdulrahman.
À ń pè ní Abdulrahman.
Ó ń gbé ọjọ́ ọmọ Mọ̀dékè.
Ọ̀ndí ọmọdékè.
Ọmọ kí àfa wa.
Ọmọ kí àwọn afá wa ni.
Tí ò rújú.
Ṣé wá rí Olóyè Sunday Igboho?
Olóyè Sunday Igboho.
Ọ̀rọ̀ ìyànjú kékeré tèmi.
Ọ̀rọ̀ òyìnbó kékeré fún.
Àfa kan ní ìmọ̀ nígbà kù síkà. Sọ́ọ̀lì hàn látàtà fi.
Alọ́jọ́ ti rẹ̀.
Kúrì kílà mí ní ùnà sí wà kọ́.
Àkọọ́lì.
Olóyè Sunday Igboho.
Bàbá Ìgbòho.
Má bẹ̀rù.
Wọ́n ní ẹ má bẹ̀rù, ẹ má sojo, ẹ má fòyà.
Má fòyà. Máa ṣe tiẹ̀ lọ.
Ẹ máa sin tẹ́ lọ pẹ̀lú akéde fi ń sébọ̀ láti ilẹ̀.
Wọ́n ní wọ́n pé.
Wọ́n ní wọ́n pé ẹ̀yin ẹ má gbọ́.
Ọlọ́run ń bẹ pẹ̀lú.
Ọlọ́run bẹ pẹ̀lú yín.
Èèyàn ń bẹ pẹ̀lú.
Ìlú yẹn bẹ pẹ̀lú yín.
Àjẹ̀nú ń bẹ pẹ̀lú.
Àjẹnú bẹ pẹ̀lú yín.
Gbogbo ẹ wòlíì.
Gbogbo àwọn wòlíì, àwọn lọ̀rọ̀ wá níyà. Àwa wòlíì á bẹ pẹ̀lú yín.
Ẹ fọkànbalẹ̀.
Ẹ fọkàn balẹ̀.
Tọ́lọ́run tí wọ́n ń bẹ níwájú yín o.
Tọ́lọ́run tí wọ́n bẹ níwájú yín o. Ẹ ṣàlékún ẹ̀.
Ìbẹ̀rù Ọlọ́run bẹ fún yín o.
Ìbẹ̀rù Ọlọ́run bẹ fún yín.
Ẹni tí wọ́n bá ṣọ̀tá.
Ẹni tí wọ́n bá ṣọ̀tá ní gbogbo àgbáyé lọ́wọ́lọ́wọ́.
Ní gbogbo àgbáyé. Wọ́n máa jáde by this time.
Kó a máa jáde láàkó tá a wà yìí. Àánú Ọlọ́run ni.
Wọ́n máa lé yín ní wọn ní báyìí.
Wọ́n bí wọ́n bá ń lé wọn ò ní bá wọ́n máa ṣubú ni. Bí wọ́n bá ń lé wọn ò ní bá wọ́n máa ṣubú ni.
Wọ́n lé ànábì Muhammad.
Wọ́n lé ànábì wa Muhammad.
Wọ́n lé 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 lé, wọ́n lé wọn hò.
Wọ́n lé lé lé, wọ́n lé wọ́n hò.
Wọn ò sì rí ànábì.
Wọn ò sì rí ànábì mú.
Ànábì yanjú sẹ́ẹ̀.
Ànábì yẹn ju iṣẹ́ parí iṣẹ́.
Olóyè Sunday Igboho.
Bàbá wa Ìgbòho.
Àwọn ọ̀tá rẹ̀ ọmọ ilé ọdún wà níbọ̀.
Gbogbo àwọn ọ̀tá yẹn máa
Ẹ bá ní sàmì jàmá.
Ọlá àpọ́nlé Àlùkùránì. Ọlá ìyá Àlùkùránì.
Ọ̀rọ̀ yanjú ni o.
Ọ̀rọ̀ yẹn jú ní.
Málí máa ṣe nínà kùsíkà fúnra rẹ̀.
Ìmọ̀ fúnra rẹ̀.
Sọ́ọ̀lì hàn.
Iṣẹ́ rẹ̀. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ rẹ̀ tó ń ṣe lọ.
Látàtà fi máa wọ bí máa wọ̀ yìí.
Má wo bí mọ́wọ́ ọ̀hún. Má bẹ̀rù.
Bisukuri kí làmínú wùdá sí wa kọ́ọ̀lì. Wọ́n bú ọ, wọ́n tún yín ọ.
Wọ́n bọ́ wọn tún yí ọ.
Ọjọ́ lọ́wọ́ kí ọ.
Ìwọ́jọ́ lọ́wọ́ ó kí ọ. Ìjọba tó ní ó kí ọ.
A ní ìgbàgbọ́ pé ó gúnlẹ̀ láyọ̀.
A ní gbàgbọ́.
Àmín.
Àti gbogbo wa pátá.
Àti gbogbo wa pátá, ogun òní borí yín, èyí rẹ̀ borí ogun.
Ilà bìlà àlíyé àzìm.
Gbogbo abiyamọ ayé, ẹjẹ́ ànáwó sí bàbá.
Abiyamọ ayé ẹnìkan sí wọn.
Gbogbo wọn náà tó àfẹ́ kí nǹkan rí ọ̀bàjẹ́ tó nífẹ̀ẹ́ lẹ Yorùbá ìdènà ló bí kíbi tó bá wà kọ́.
Ìdí náà ló níbi kíbi tó bá wà kọ́ ọ̀nà wọ́n sọ́lá yìí sí Sunday Igboho. Sí Chief Sunday Igboho.
Ànábì ló ní máa ń kàrà àlámù wọ́n àlámù láyà máa sùn wà lámù.
Ànábìnrin tó bá jẹ́ àlámúná síra àti àlámútọ̀lá kẹ́fà súrà méjèèjì yóò ní nira kankan ò ní tó ń tọ̀.
Ó ṣe dàbá ìtàbúrò ní ṣẹlẹ̀ sí.
Kò ní ṣẹlẹ̀ sí.
A lè sọ̀rọ̀ yín tán bí.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà mọ́lídìí wà láì torí yín lójú òfòrú rẹ̀.
Bó ṣe jẹ́ nìyẹn.
Wàláhì Rabbul Kaaba. Ẹ wá tún ti jọ náà lójú lára wa.
Wọ́n jọ.
Torí rọ ni Ìgbòho ò lè wá.
Bẹ́ẹ̀ni.
Ńlọ́pọ̀ jù ní gbogbo ẹ ti bẹ lórí fídíò.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ wá jẹ́wọ́ pé kò sọ̀rọ̀ rí. Ọmọ Adéyẹmọ tí ọba ní í ṣe kò ní sọ.
Kò ní sọ.
Ó ní ẹ̀yin ará Gẹ̀nẹ́, mò ń bọ̀ níjọ́ báyìí. Ó sì lọ.
Ọlọ.
Ó wá ń wọ̀ báyìí lórí igi tó gbò báyìí, ọmọ Adéyẹmọ lélẹ́yìí. Ó ní tó bá tún dọ̀tún láyé tó wá jẹ́ kí yín àtúnjọ débẹ̀ ni. Ó ní báyìí tó báyìí là ń lo oògùn, ó sì lọ. Olúwa ló ṣe é bẹ́ẹ̀.
Ọlọ́run.
Alábẹ́sí àti alámútàlá kẹfà.
Méjèèjì yẹn.
Wọ́n lágbo wípé gbogbo ẹni tí ń fẹ́ pọ̀jọ́ tí ń bí lọ.
Bó ṣe jẹ́ nìyẹn.
Bọ́lá ń bá ti kẹ́yẹ̀ tán tí ń ṣàdúrà fún pọ̀jọ́ tí ń ṣe pẹ̀lú tó wò níṣòro mọ́. Àtàdúrà àtẹ̀pẹ̀ ní ọ̀nà rí mara àwọn ètò bá jura wọn lọ ní òwe ni.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹni tí ń ṣépè jọ́gọ́rùn, ẹni tí ń ṣàdúrà jẹ́ wá mi lọ sẹ́yìn fún ẹni tí ń ṣépè wọ́n sì yàrá yóò rí ibú.
Anakumullah.
Alámísírà àtàlámùtàlà kẹfà kájé kẹ́tì rí ọgbọ́. Ọmọ Adéyẹmọ rèé o.
Ó rè é.
Olúwa, ìwọ lànà, ìwọ lòní. Gbogbo bí wọ́n ṣe tó, ẹ wá dìde, ẹ wá jíjú ànábì láìlá.
Wọ́n jó. Ìlàlà. Wọ́n jójó yẹn.
Ẹ ti ṣe dáadáa níwájú ọlọ́run tẹ́ ṣe lónìí ètò lágbára.
Ọdún.
Odidi ìjọ kẹ́lẹ́ lẹ dọ̀bálẹ̀ fọlọ́ bẹ́ẹ̀ ti tó. Níwájú bàbá wa Musa Buhari, ẹ wá dọ̀bálẹ̀ lẹ́dàtọ̀ pátá pẹ̀lú gbogbo tó tó báyìí. Jìsí kìtẹ́lómi ní ẹnu wípé ní mẹ́rin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lára àdúgbò gbádùn sí.
Wàhálà dé.
Yóò wá gbowólé hánù wọn lò ló dé. Táfíìkì ló déhùn.
Aládẹ̀wò.
Alámísírà tẹ̀lámtàrà kẹ́wà. Ọ̀ya ẹjọ́ kájọ kàlá papọ̀ bisimilahi.
Ar-Rahman Ar-Rahim.
Alámúnásírà aláka sọ́dọ̀. Wọ́n dẹ̀ aláka wúsíraka. Alẹ́sì akọ̀dọ̀ sára. Wọ́n dẹ̀ fara aláka síkìraka. Fa inna ma'al usri yusra.
Inna ma'al usri yusra. Fa iza faragta fansab.
Wa ila rabbika farghab. Bisimilahi rahman rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil. Alam yaj'al kaydahum fi tadlil. Wa arsala alayhim tayran ababil. Tarmihim bi hijarati min sijjil.
Faja'alahum ka'asfin ma'kul.
Bàbá Ìgbò, ẹ̀yẹ máa wọ sábà. Ẹ wá máa tọrọ tẹ́ ẹ fẹ́ bisimilahi rahman rahim.
Amina.
Bẹ́ẹ̀ bá ní ọ̀sá sí ni kò tí ì sún wájú ni.
Kò sún ní.
Àbá ogun tọ́níìkì pupa yẹn bọ́ ọba ńlá dáadáa egbòogi lọ́padà bá bẹ̀.
Ó ṣe jẹ́ nìyẹn.
Gbogbo òun ẹ̀dá tí ó sọ pé òṣoògùn ń tara rẹ̀ jẹ ní. Oògùn owó ní ká wọṣọ, oògùn ebi ní ká jẹun. Ẹnìkan wọ ewé ewédú, ọwọ́ àfipáde atare ó jù nù apẹ, ó de ewédú lé lórí, ó ní ó gbélé lọ́wọ́ àjù ọ̀nà, ó ní ọlọ́ rẹ̀ kọ́wọ́ jù nù abọ́, ọwọ́ àdàsí ọ̀fọ̀ omi. Ẹnìkan wá lóhùn ṣètò, ó ní ẹ̀fọ́ òrè ewédú, ẹ̀fi kan sí ọwọ́ ajá, ọwọ́ akànnú abọ́, ó lè so ata, òun náà fi yọ̀ sí, ó fi kó sí ọ̀fà ta sí, ó bùlé, ọwọ́ àlọ́ rẹ̀ kó fi jẹ ẹgbọ́ kí ni sòro ebi gbé bá dẹ́kun lọ́jọ́ máa ikùn náà ti máa dàlú ti ara wọn. Ọlọ́run ìṣọ́gbọ́lẹ̀ jẹ́ wédú àtẹ̀kọ́ ọlọ́run òjò ògùn mi ọ̀rọ̀ rádà àdá nìyẹn. Aláṣìírí làwọn tí wọ́n kó wa ṣíríkù ni wọ́n ní kí ẹ̀ máa ẹ bá ẹ̀yẹ máa wọ sọ́mà. Bisimilahi rahman rahim.
Amina.
Subi analáyi kandu babu yishin kandu.
Ẹ bá ní sàmì fún Alhaji Sunday Igboho.
Subi analáyi kandu Subi analáyi kandu kisini kami kandu. Subi analáyi kandu kuruku mi kandu. Subi analáyi kandu radra fa mi kandu.
Sunday Igboho ní kánjú kú.
Subi analáyi kandu makakana de ma mi kandu.
Ọwọ́ àti òní tẹ Sunday Igboho.
Subi analáyi kandu waye kede balera mi kandu. Subi analáyi kandu gasi Subi analáyi kandu yubuni bubuni kandu wala
Sunday Igboho ní dàrúkà. Sunday Igboho ní jábọ́ bá ní sàmì.
Ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ.
Ẹ̀yin aláṣẹ.
Ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ.
Ẹ̀yin aláṣẹ.
Ẹ gbàdúrà fún Ìgbòho kó má dà wá sí.
Kó má dà wá sí.
Kó má sunkún ọmọ.
Ẹ̀yin aláṣẹ. Ẹ̀yin aláṣẹ.
Ẹ̀yin aláṣẹ,
Ẹ̀yin aláṣẹ. Ẹ ṣàdúrà fún Ìgbòho kó má dà wá sí. Àbíamọ kó má sunkún ọmọ.
Ilẹ̀ Yorùbá kó má ṣe dà wá sí.
Àbíamọ kó má sunkún ọmọ.
Ìrẹ́ kó má dà wá sí.
Àbíamọ kó má sunkún ọmọ.
Ilẹ̀ Yorùbá kó má dà wá sí o.
Àbíamọ kó má Ọlọ́run fi sún ẹ̀sọ́ yín.